Náà. Èésú sì jáde ti inú èéfín náà wá sórí ilẹ̀, a sì fi agbára fún wọn bí àkéekèe ilẹ̀ tí ní agbára.
And the fifth angel sounded, and I saw a star fall from heaven unto the earth, and to him was given the key of the bottomless pit. And he opened the bottomless pit, and there arose a smoke out of the pit, as the smoke of a great furnace, and the sun and the air were darkened by the reason of the smoke of the pit. And there came out of the smoke locusts upon the earth, and unto them was given power as the scorpion of the earth were have power.
Ẹ wò látẹsẹ̀ 5.
Check from verse 5.
A sì pàṣẹ fún wọn pé kí wọ́n má ṣe pa àwọn èèyàn o, ṣùgbọ́n kí wọ́n dá wọn lóró fún oṣù 5. Hallelujah.
And to them it was given that they should not kill them, but that they should torment 5 months. And their torment was as a torment of scorpion when it strike a man.
Bẹ́ẹ̀ni, oró wọn sì dàbí oró àkekèé nígbà ó bá ta èèyàn. Bẹ́ẹ̀ rí ẹsẹ̀ 6 yẹn.
The verse 6.
Ẹ kà.
And in those days shall men seek death, and shall not find it, and shall desire to die, and death shall flee from them.
Wo bí.
Look here.
Àwọn èèyàn nígbà oró náà bá pọ̀, wọ́n mọ̀ pé ikú o.
When the pain is so much, they be calling death.
Wọ́n pa wọn.
Death come and kill.
Ikú sàn ju eléyìí lọ.
Death is better than this pain.
Ikú máa bọ̀.
Death come.
Ọmọ pé ò tí ì fẹ́ kú nìsín.
You know you are not ready to die now.
Ṣùgbọ́n bí ìnira bá pójú ẹ̀, èèyàn ó kú ni.
But when pain and to a stage, man will die.
Yọ bẹ̀bẹ̀ fún kú.
He will plead for death, and death will not kill.
Ikú ọ̀wá ní pa wọ́n. Oró àkekèé.
The sting, the power of the scorpion, They will pain them so much for 5 good months.
Wọ́n ní yóò máa ta yóò máa ní wọ́n lára. Fún oṣù 5. Ah, ìnira náà ò pọ̀.
That pain will be so much.
Owó tí èṣù fún wọn yẹn, tí wọ́n torí ẹ̀ tí wọn ò ronú pìwàdà yẹn, wọn ò ní lè gbádùn owó yẹn.
The money Satan gave, that because of that they did not repent, they will not be able to enjoy that money.
Ìnira tí ó ní
The pain they will have
tí wọ́n fi ń bẹ̀bẹ̀ fún kú.
that will make them to plead for death is going to be a great pain.
Ìnira ńlá ni o. A rán mi sí ọ.
I have been sent to you.
Kí àsìkò yẹn ó tó tó, ẹ ronú pìwàdà.
Before that time come, Repent.
Ẹ wá wò tọ́ka mi láàánú o.
What pain me is this?
Ẹ wò bí ìnira yẹn ti pọ̀ tó tẹ́ ń wá ikú yẹn.
As the pain increase and they are looking for death, they refuse to repent.
Wọ́n mọ̀ kọ̀ láti ronú pìwàdà. Ẹ jẹ́ ká kà.
Let's read.
Ẹ jẹ́ ká kà nínú ẹsẹ̀ 30. Ṣùgbọ́n àwọn èèyàn yòókù tí a kò tí ì pa ìyọnu wọ̀nyí pa kò sì ronúpìwàdà iṣẹ́ ọwọ́ wọn. Ó rí báyìí, wọ́n kọ̀, wọn ò ronúpìwàdà.
They refuse to change.
Ìnira yẹn pọ̀ lóòótọ́ o.
Though the pain was so much, the pain was so much.
Ìpọ́njú yẹn pọ̀ o. Wọ́n ń wá ikú o.
They are seeking death.
Ṣùgbọ́n kí wọ́n ó tiẹ̀ kọ̀, kí wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, kí wọ́n ronúpìwàdà, kí wọ́n wá síwájú Ọlọ́run, kí wọ́n bẹ̀bẹ̀ fún àánú.
But for them just to drop their sin and to repent and they come before the Lord. They should seek for mercy.
Wọ́n bẹ̀bẹ̀ fún àánú Wọ́n ní kíkú ó pa wọn.
He does not plead for mercy. They are asking for death to kill.
Ikú ò pa wọn.
Death does not kill.
Ikú lòun ò pa yín.
They say will not kill them.
Wọ́n náà mi ò tẹ̀ ju àwọn sínú òkun.
He said some people will throw themselves into the sea, and the sea also will send them back.
Òkun ó tún ju wọn padà. Ọ jìyà.
You will suffer.
Wọ́n mọ̀ kó bá mi.
Do not implicate me.
Amen.
Amen.
Ẹ tó já kà.
Let's read.
Ní ẹsẹ̀ 20 tí mò ń kà lọ yẹn.
Verse 20 I was reading.
Ó ní wọn kò ronúpìwàdà iṣẹ́ ọwọ́ wọn, kí wọn kí ó má ṣe sin àwọn ẹ̀mí èṣù àti ère wúrà àti ti fàdákà àti idẹ àti ti òkúta àti ti igi mọ́, àwọn tí kò lè ríran tàbí kí wọ́n gbọ́ràn tàbí kí wọ́n rìn. Ẹ̀rí ẹsẹ̀ 21 ní bẹ́ẹ̀ ni wọn kò ronúpìwàdà ènìyàn pípa wọn. Ìjọ wọnú tó ronúpìwàdà ènìyàn pípa?
When will you repent of your murderer?
Ó bà mí lọ́kàn jẹ́.
It saddened my heart.
Bàtà àwọn kan sọ pé àwọn kan wọ́n pààyàn, wọ́n ń tà á.
When somebody said they are killing people and they are selling, it saddened my heart.
Ó ní bẹ́ẹ̀ ni wọn kò ronúpìwàdà èèyàn pípa wọn tàbí oṣó wọn tàbí àgbèrè wọn tàbí olè tí wọ́n ń jà, wọn ò ronúpìwàdà.
And the rest of the men which were not killed by this plague, yet repented not of their works of their hand, that they should not worship devil and idols of gold and silver and brass and stone and of wood, which neither can see nor hear nor walk. Neither repented they of their murders, nor of their sorcerers, nor of their fornication, nor of their thefts.
Obi.
Look here.
Mo sọ fún ọ lẹ́ẹ̀kan sí ohun tí ò ní jẹ́ kí o dé ìjọba Ọlọ́run, ó ní kíkọ̀ láti ronúpìwàdà, kọ́ ọ padà lẹ́yìn èṣù.
I told you once again, what will not allow you to get to the kingdom of God is refusing to repent. Depart from Satan.
Owó èṣù kò lágbára.
The money of Satan, It does not have salvation.
Òfurufú ni.
They are just air.
Wọn èfi ṣe rere.
You cannot prosper through those money.
Ẹnìkan tó ronúpìwàdà níjọ́ òní, ó ti ṣẹ́só.
People that repent the other day, It has made money richer and he repent of it.
Ó wá ronúpìwàdà. Ọ̀gbọ́n tó sọ fún wa.
Hear what he told us?
Ó ní ó sọ pé àwọn ò gbọ́dọ̀ fowó tọ́ ọmọ àwọn.
That they said they must not use money to take care of their children.
Pé ọmọ náà bá fowó tọ́ yóò kú.
Now, a child they take care with their money will die.
Ọmọ wọn wá yàrá dandan.
And their child was something else.
Ọlọ́run ti ẹ̀ gba ọpọlọ àwọn ọmọ wọn.
The Lord even take away the brain of those children.
Ọlọ́run ní ń darí ayé.
It's God that direct the world.
Tó ní arákùnrin àti arábìnrin, ẹ ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀.
Brothers and sisters, repent from that your sin.
Ẹ wá sọ́dọ̀ Jésù.
Come to Jesus.
Ẹ wá kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀.
Come and learn from Him.
Torí irú yín ló ṣe dè mí mọ́lẹ̀ níbi tẹ́mi wá yìí o.
It's because of people like you. He tied me down here.
Ó dè mí mọ́lẹ̀.
He tied me down here.
Pé gbogbo ìgbà tẹ́ bá ti wá, tẹ́ ẹ béèrè ọ̀nà rẹ̀, kẹ́ ẹ lè bá mi, kí n lè tọ́ yín sọ́nà, kí n lè fi àṣẹ tó fún mi ràn yín lọ́wọ́, kí ayé yín ó lè ní ìtumọ̀, kí ìrọ̀rùn tẹ́ ẹ̀ ń fẹ́ ó lè tẹ̀ yín lọ́wọ́, kí ayọ̀ tẹ́ ẹ̀ ń fẹ́ ó lè tẹ̀ yín lọ́wọ́.
That every time you come, you should ask for His way so you can meet Him. So I can teach you. I can help you with the authority He gave me. So your life can have meaning. So the peace you seek can come to you. That the joy you seek can come to you.
Ẹ̀yin ẹ wo tí a kọ́ tó wà nù ìwé Jòhánù kìíní yẹn.
Look at that First John
Ní orí 1.
verse 1.
Kìí ṣe ìhìnrere o.
First John.
Jòhánù wẹ́wẹ́.
First John chapter 1 verse 7.
Ní orí 1 ní ẹsẹ̀ 7. Ẹ gbọ́n tó wí ni. Ó ní ṣùgbọ́n bí a bá rìn nínú ìmọ́lẹ̀ bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa, ẹ̀jẹ̀ Jésù ọmọ rẹ̀ sì ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Hallelujah.
Hallelujah.
Iṣẹ́ tá a gbélé Ọlọ́run.
That's the work I've been sent to you.
Kó o ronúpìwàdà.
Repent.
Kó o sì wá pa òfin rẹ̀ mọ́.
And you keep His commandment.
Kó o ronúpìwàdà.
You should repent.
Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ àtẹ̀yìnwá, yóò dáríjì ọ́.
All your former sins, He will forgive you.
Ṣùgbọ́n kó wàá máa ṣèfẹ́ rẹ̀.
But you do His law, It shall be well with you.
Yóò dára fún ọ. Jẹ́ ń gbàdúrà fún ọ.
Let me pray for you.
Bàbá, jẹ́ àwọn ọmọ rẹ̀ ó ráàánú gbà.
Amen.
Kẹ́ ẹ ráàánú gbà.
Amen.
Ìmísí ẹ̀mí mímọ́ àti agbára ràn lọ́wọ́ láti ronú gbàdá kó wọnú ọkàn rẹ.
Amen.
Bó o ti ń gbọ́rọ̀ yìí o, ìnira gbogbo tí bẹ́ẹ̀ nú ayé kó kú o.
Amen.
Gbogbo ohun tí ń pa ọ láyà kó dọ̀rí sáyọ̀.
Amen.
Gbogbo ohun tí èṣù ń lò tó fi ń pọ́n ọ lójú kó yọrí sáyọ̀.
Amen.
Ká máa dúpẹ́.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
A nígbàgbọ́ pé ẹ ti di alábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ ìyè náà.
You can be part of God's covenant programs on the Mountain of Mercy.
Gbogbo ọjọ́ ìsinmi Sunday bẹ̀rẹ̀ láago 8 òwúrọ̀, ìsìn elédè òyìnbó.
9 a.m. to 1 p.m. on Sunday is our Yoruba Sunday service.
Gbogbo ọjọ́ Wednesday àti Friday lọ́sọ̀ọ̀sẹ̀ ní ìpàdé àánú lórí òkè àánú, aago 9 òwúrọ̀ sí aago 1 ọ̀sán àti aago 11 àṣálẹ́ di aago 4 òwúrọ̀ ọjọ́ kejì.
Every third Wednesday, Thursday, and Friday is that our powerful monthly program, Mercy Once Again.
Ìsìn ìfàmì òróró yàn ní gbogbo ọjọ́ kìíní oṣù bẹ̀rẹ̀ láti aago 6 ìdájí di 9 òwúrọ̀. Àkòrí: jẹ́ kí ọ̀nà mi kí ó là.
Come and enjoy the grace of God upon his servant, Baba Orioke, Prophet Moses Aladiolu JP, and Omo Woli, Pastor Isaiah O. Alade JP. For prayer and counseling, you can call Baba Orioke on this line 0803 717 2272. Omo Woli JP on 0802 829 5998 or 0807 545 9001. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún máa pàdé lórí àkànṣe àánú lẹ́ẹ̀kan sí i, Mercy Once Again, Jésù Kristi lolúwa.